TV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ QH Radio, QHTV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ làwà tí a tó ti ń kí pé ẹ kú dédé àsìkò yìí. Gbogbo èèyàn lára wa, ṣàlàáfíà lẹ́wà, gbogbo lè ń kọ́ o. Ẹ kú ọ̀sán lápá àbí tó jẹ́ pé ọ̀sán lẹ́wà, ẹ kú alẹ́, ẹ káàárọ̀, depend lórí àsìkò tí ó bá bá yín lápá ọ̀dọ̀ tí yín. Quadri Hamzat òun ló kọ̀ mí o. Gẹ́gẹ́ bí àkọlé tẹ́ ẹ rí pé ọ̀rọ̀ ti bábòmí jáde lórí ọ̀rọ̀ Tinubu o, ọ̀rọ̀ ti bábòmí jáde lórí ọ̀rọ̀ Tinubu o. INEC ti fèsì, INEC dẹ̀ ti gbé ọ̀rọ̀ kalẹ̀, INEC tó ti sọ̀rọ̀ míì. Àwọn ọ̀rọ̀ tí INEC sọ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ṣọ́ọ̀kì gbogbo wa o. Ṣùgbọ́n kó tó di pé a lọ síbẹ̀, ẹ má gbàgbé pé látàrí ká má bàa máa dára wa dúró tàbí ká má bàa gbára wa lásìkò, ìdí nìyẹn tó fi jẹ́ pé tá a bá kọ́kọ́ ti wọlé sórí ètò báyìí, ọ̀dọ̀ onígbọ̀wọ́ ètò láti máa ń kọ́kọ́ ń bẹ̀rẹ̀. Méjì péré náà ní ọjà tá a máa sáré polówó fún yín kí n tó wọnú ètò lọ, kí n tó wọnú agbami ètò lọ. Ẹ má gbàgbé pé mò ń polówó iléeṣẹ́ kan tó jẹ́ Cell Property. Iléeṣẹ́ Cell Property òun ló jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé ó ń rí sí nǹkan tó bá ti jẹ mọ́ property ní orílẹ̀-èdè Ghana. Bóyá ẹni tó fẹ́ ra ilé ni o, bóyá ẹ fẹ́ ra ilé sórílẹ̀-èdè Ghana, ó lè jẹ́ ilé tó jẹ́ pé máa rà tẹ́ máa sanwó ẹ̀ tán lẹ́ẹ̀kan náà, àbí ilé tẹ́ máa rà tẹ́ máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Iléeṣẹ́ Cell Property wọ́n wà ń bẹ̀. Bákan náà, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ lágbára láti ra ilé, ṣùgbọ́n tí ẹ̀yin fẹ́ ra ilẹ̀ tí ẹ máa kọ́lé sí fúnra yín, bóyá ilẹ̀ tó jẹ́ pé máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀ lẹ́ wá ní o, àbí ilé tó jẹ́ pé máa sanwó ẹ̀ lẹ́ẹ̀kan náà, iléeṣẹ́ Cell Property wọ́n ní a sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkànbalẹ̀. Àbẹ́yìn tó jẹ́ pé ẹ fẹ́ wá sí Ghana, ẹ̀ ń wá ibi tí ẹ máa dúró sí tá a mọ̀ sí short stay apartment, bóyá fún 2 weeks or one month, iléeṣẹ́ Cell Property ní kẹ́ ẹ fọkànbalẹ̀. Ìta ń gbìyànjú àti sọ ni pé gbogbo nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú property, iléeṣẹ́ Cell Property a recommend wọn fún yín. Ẹ já gbọ́ ìpolówó wọn náà kó tó di pé a tẹ̀ wájú.
Hey, hey! Cell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Cell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Cell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Cell Property. Bẹ́yìn bá wa nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Cell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ni, bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Cell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.cellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @CellProperty. Cell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Cell Property, kẹ́yìn náà ṣàlàyé fún wọn pé ẹ gbọ́ wọn lórí ètò wa, pé ẹ fẹ́ bi wọ́n léèrè nípa property ní orílẹ̀-èdè Ghana. Fóònù nọ́mbà wọn rèé: +233 548 209 009, +233 548 209 009, +233 548 209 009. Bó ṣe jẹ́ nìyẹn ní abala ti iléeṣẹ́ Cell Property. Bákan náà, kẹ́ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún 2023, ṣé ẹ gbàgbé iléeṣẹ́ tí à ń polówó fún yín pé wọ́n ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀? Òun náà ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin èèyàn pé ẹ lọ fọkàn balẹ̀ o, especially gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ ẹ dẹ̀ fẹ́ gbàbẹ̀ lọ sí Saudi, ẹ̀yin náà fẹ́ di aláàjì, ẹ fẹ́ di alájà lọ́dún 2023. Iléeṣẹ́ Kiblatain, head office tiwọn náà Canada ló wà, wọ́n dẹ̀ ní branches ní Nàìjíríà. Ibi tí mò ń lọ ni pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ wà nílùú òyìnbó, ẹ pè wọ́n níléeṣẹ́ Kiblatain. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ti pè wọ́n tẹ́lẹ̀, ẹ tètè lọ́ máa sanwó yín díẹ̀díẹ̀. Inú oṣù kẹfà ọdún ní hajj. Ẹ̀yin náà ẹ wo ìwọ̀n, ẹ wo àsìkò tá a wà, ẹ rí pọ́jọ́ ti súnmọ́. Ní tó máa ń fa ohun tọ́pọ̀lọpọ̀ ẹlòmíì fi máa ń rí ìjákulẹ̀ nípa hajj ẹ̀ ni pé àsìkò tó bá di létà wà lẹ́lòmíì ò máa kówó kiri, wọ́n á wá sọ fún pé èrò ti pé. Iléeṣẹ́ Kiblatain ò kì í tàn yàn. Ẹ gbọ́ ìpolówó lẹ́yìn ìpolówó. Ẹ̀yin tẹ́ ẹ ti pè wọ́n tẹ́lẹ̀ fẹ́ inquiry, ẹ tètè pè wọ́n kẹ́ máa sanwó díẹ̀ díẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti pè wọ́n, a máa pè fóònù nọ́mbà wọn fún yín sìn, ṣùgbọ́n ìjà kó gbọ́ polówó wọn ná. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn lábala tí iléeṣẹ́ Kiblatain. Fóònù nọ́mbà tiwọn náà rí kó tó di pé àgbèrà tán lórí ètò. Fóònù nọ́mbà iléeṣẹ́ Kiblatain rẹ̀ fẹ́yìn tẹ́ fẹ́ lọ Mọ́kà: +1 780 680 2184, +1 780 680 2184. Fóònù nọ́mbà yìí ló já sí apá ọ̀dọ̀ wọn níléeṣẹ́ Kiblatain. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn o. Tó ẹja tẹ̀wájú lórí ọ̀rọ̀ tá à ń gbé bọ̀. Mo sọ̀rọ̀ pé àwọn àjọ INEC ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti fọ èsì lórí ọ̀rọ̀ Tinubu. Ní báyìí, ẹ jẹ́ ká wá fọ́ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn sí wẹ́wẹ́. Ṣùgbọ́n ìròyìn alákọ̀ọ́kọ́ ilé ìta máa kọ́kọ́ mú wá fún yín, òun ní ojú àti orúkọ àwọn ọlọ́pàá tó yìnbọn sókè lẹ́yìn olórin kan rèé. Iléeṣẹ́ ọlọ́pàá ló fojú wọn hàn. Àwọn àṣírí tó wà nínú ìròyìn kó tó di pa lọ sórí eléyìí tí INEC fi tú àṣírí ńlá nípa Tinubu àtàwọn Peter Obi. Àkọlé ìròyìn alákọ̀ọ́kọ́ tá a rí gbámú, òun ló sọ pé ojú àti orúkọ àwọn ọlọ́pàá tó yìnbọn sókè lẹ́yìn olórin kan rèé. Iléeṣẹ́ ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀. Ìròyìn kan rèé tó sọ pé iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní ọwọ́ ti tẹ àwọn ọlọ́pàá tó yìnbọn sókè nílùú Kano. Láìpẹ́ yìí ní fídíò kan jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára níbi tí àwọn ọlọ́pàá tí wọ́n ti ń ṣọ́ gbajúgbajà olórin kan níbẹ̀ tí wọ́n ti ṣàṣemáṣe. Àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta ló yìnbọn sókè láti ṣe àjọyọ̀ bí àwọn èèyàn tó fi mọ́ àwọn ọmọdé àti àgbà bí wọ́n ṣe ń kí olórin náà tó fẹ́ wọ inú ọkọ̀ rẹ̀. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà tí ó sọ, ìyẹn Olúmúyìwá Adéjọbí, tó fi léde lórí Twitter rẹ̀, ló ti fi ojú àwọn mẹ́tẹ̀ẹ̀ta hàn nínú àwòrán tó fi síbẹ̀. Bákan náà ló dárúkọ àwọn ọlọ́pàá náà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ náà. Ọwọ́ ti tẹ ọlọ́pàá tó yìnbọn sókè lásìkò tí olórin kan ń kọjá ní Kano. Iléeṣẹ́ ọlọ́pàá ní Nàìjíríà ní àwọn ti fi páńpẹ́ ọba mú àwọn ọlọ́pàá kan tí ó jẹ́ pé wọ́n ṣàṣemáṣe o Nípa yíyin ìbọn sókè lásìkò tí eléré kan tó ń kọrin ní ìlú Kano. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá CSP Olúmúyìwá Adéjọbí, òun ló fi ọ̀rọ̀ náà, ló fi ìròyìn náà léde lójú òpó Twitter rẹ̀. Èyí kò ṣẹ̀yìn fídíò kan eléyìí tó gba orí ayélujára kan níbi tí ọlọ́pàá kan tó ń ṣọ́ olórin tàkasúfè kan nílùú Kano, Dauda Kahutu, tí ó ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè níbi tí obìnrin àtàwọn ọmọdé wà láàrin èrò, tó ṣubú lu ọkọ̀ olórin náà. Àwọn tó fèsì sí fídíò náà, wọ́n ké sí iléeṣẹ́ ọlọ́pàá láti fi ọlọ́pàá náà kan fi jófin láti lè jẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó ṣẹ́kù. Nínú èsì tiẹ̀, Adéjọbí ní àwọn ọlọ́pàá tó ṣàṣemọ́ṣe náà ni àwọn ti mú. Ó ní wọ́n wà ní gbàgà ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ ní Kano níbi tí wọ́n ti ń ṣiṣẹ́. A ti bẹ̀rẹ̀ láti fi ìyà jẹ ìyà tó tọ́ jẹ àwọn ọlọ́pàá tó ṣe àṣemáṣe yìí sí bí wọ́n ṣe tàbùkù iléeṣẹ́ ọlọ́pàá láti máa ṣọ́ akọrin nígboro. Bákan náà ni agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá náà Nàìjíríà náà, ó dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n fi fídíò náà ṣọwọ́ sí wọn. Ó sì kí wọn pé wọ́n kú iṣẹ́. Ó tó fi àsìkò yìí ké sí àwọn aráàlú láti túbọ̀ máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn míì rèé tá a tún rí gbámú tó sọ pé àfi gbàgán gbàgán, ọlọ́kùnrin kan rèé tó ti kó sínú gbàgà. Ọkùnrin kan dèrò ẹ̀wọ̀n lẹ́yìn tó gún ọ̀rẹ́ rẹ̀ lọ́bẹ pa nítorí gbèsè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé níbi tí wọ́n ti sọ pé ilé ẹjọ́ gíga kan nípìnlẹ̀ Èkó tó ń jókòó nílùú Ìkẹjà, wọ́n ló ti ní Bitrus Urawa, wọ́n ní kó lọ́ọ́ máa gba atẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n lẹ́yìn tó ṣekú pa ọ̀rẹ́ rẹ̀ Ezekiel Yohana, ẹni tó gún lọ́bẹ pa nínú ọjà Kára ní Ìbẹ̀jú Lẹ́kí nípìnlẹ̀ Èkó. Àfúrásì ọ̀hún, òun ló fojú ba ilé ẹjọ́ lọ́jọ́ 10 oṣù kẹrin níwájú onídàájọ́ Pa Nwaka lórí ẹ̀sùn ìpànìyàn. Yohana, ẹni ọdún 23, ni ó yá owó tó tó ẹgbẹ̀rún 14 lọ́wọ́ Wùráwà nínú oṣù kínní, tó sì ṣèlérí láti dá owó náà padà láàrin ọ̀sẹ̀ díẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀, Yohana kò rí owó náà san padà, èyí tó fa èdè àìyedè láàrin òun àti Wùráwà. Níbi tí àwọn méjèèjì ti ń fa ọ̀rọ̀ náà ní Yohana ló ti fa ọ̀bẹ bọ́ síta tí Wùráwà sì lọ́mọ lọ́wọ́, tó sì fi gún un ní ẹ̀yìn àti ní ọwọ́. Agbẹjọ́rò olùpẹ̀jọ́ wá rọ ilé ẹjọ́ pé kí wọ́n fi Wùráwà sí àhámọ́ títí di ọjọ́ tí ìdájọ́ yóò tó wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà. Onídàájọ́ Nwaka ó ti sún ìgbẹ́jọ́ náà sí iwájú di ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2023. Ọmọge mẹ́rin míì rèé tí wọ́n sọ pé wọ́n lọ sí patí ọjọ́ ìbí nílùú Ilé-Ifẹ̀. Àwọn afurasí afiniṣòwò ẹrú, wọ́n fi oògùn oorun sínú ọtí wọn láti gbé wọn lọ sí orílẹ̀-èdè Libya. Lórí ìròyìn Tinubu tá a sọ fún pé a fẹ́ mú wá, wọ́n ní àjọ INEC wọ́n mà ti sọ̀rọ̀. INEC ti padà sọ̀rọ̀, wọ́n fún Peter Obi lésì, bẹ́ẹ̀ ni wọ́n fún Àtíkù lésì. Àkọlé ìròyìn ọ̀hún, òun ló sọ pé INEC o, wọ́n ní wọ́n ti fún Peter Obi àti Àtíkù lésì ní ilé ẹjọ́. Ó ní bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Tinubu ló borí ìbò ààrẹ o. Àjọ elétò ìdìbò Nàìjíríà INEC, wọ́n ti rọ ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye sí ìdìbò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà pé kó wọ́gi lé àwọn ẹjọ́ gbogbo tí wọ́n pè síwájú rẹ̀ láti tako kíkéde tí wọ́n kéde Bọ́lá Ahmed Tinubu ti APC gẹ́gẹ́ bí ààrẹ tí wọ́n dìbò yàn lásìkò ìbò ààrẹ tó wáyé lóṣù kejì ọdún 2023. Tinubu ni àjọ INEC kéde gẹ́gẹ́ bí olúborí nínú ìbò náà pẹ̀lú ìbò mílíọ̀nù 8 àti ẹgbẹ̀rún lọ́nà 800 ó dín díẹ̀. Bákan náà ni èsì ìbò tí àjọ INEC kéde, ó ṣàlàyé pé ìbò mílíọ̀nù 7 ó dín díẹ̀ òun ni Àtíkù Abubakar ti PDP tó ṣe ipò kejì ní, tí Peter Obi tinú ẹgbẹ́ òṣèlú Labour Party sì ní ìbò tó lé díẹ̀ ní mílíọ̀nù 6 tó náà sì ṣe ipò kẹta. Àmọ́ o, Àtíkù àti Obi wọ́n fà kékọ́rí lórí ọ̀rọ̀ náà. Wọ́n láwọn kò lè gba èsì tí INEC kéde náà ni wọ́n fi gba ilé ẹjọ́ lọ wípé kílé ẹjọ́ kó wọ́gi lé ìbò náà. INEC ti fèsì sí ìpẹ̀jọ́ Peter Obi lórí ọ̀rọ̀ olú ìlú Nàìjíríà, ìyẹn FCT l'Àbújá. Ìròyìn sọ pé nínú àwíjàre tí àwọn agbẹjọ́rò INEC, èyí tí AB Mahmood San eléyìí tó léwájú rẹ̀, wọ́n ní bó ṣe gbé ọ̀rọ̀ náà kalẹ̀ Tako gbogbo ìpẹ̀jọ́ tó wáyé nípa ìdìbò náà. INEC ní ìpẹ̀jọ́ Àtíkù kò lẹ́sẹ̀ ńlẹ̀ o, kò kúnjú òṣùwọ̀n, erémọdé lásán àti àṣìlò ìlànà ìdájọ́ òun ni wọ́n ń ṣe. Àjọ INEC ṣàlàyé fún ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye èsì ìdìbò náà wípé kò sáni-àní o, Tinubu ní ìlú dìbò yẹn lóòótọ́, nítorí pé òun nìkan ló ní ìdá 4 ìbò ní ìpínlẹ̀ 29, èyí tó ju ìpínlẹ̀ 24 tí òfin là kalẹ̀ lọ. Yàtọ̀ sí níní àkójọpọ̀ ìbò tó pọ̀ jùlọ yìí nínú ìbò tí àwọn aráàlú dì fún, nítorí náà kò sí àní-àní pé àtúnṣe nǹkan kan míì, Tinubu ló gbégbá orókè. Lórí awuyewuye pé Tinubu kò borí ní olú ìlú Nàìjíríà, ìyẹn ní Àbújá FCT, INEC ṣàlàyé pé ìlàkalẹ̀ ìwé òfin ọdún 1999, ipò ìpínlẹ̀ ní olú ìlú Nàìjíríà Àbújá dìmú, tó sì yẹ kí wọ́n rí gẹ́gẹ́ bí ara àwọn ìpínlẹ̀ ní Nàìjíríà. INEC ní yàtọ̀ sí pé Àbújá jẹ́ olú ìlú Nàìjíríà, kò sí àyè pàtàkì kankan tó ní lórí àwọn ìpínlẹ̀ 36 tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà tí yóò fi wá di dandan pé olùdíje sí ipò ààrẹ ó gbọ́dọ̀ ní ìdá kan nínú mẹ́rin ìbò ní ibẹ̀ tí káwọ́ tó di pé àwọn tó lè kéde ẹni tó borí. Wọ́n ní láìsí àní-àní, àwọn tó tún sọ lẹ́lẹ́kejì, Tinubu ló gbégbá orókè. Ní ti Àtíkù ń tiẹ̀, Àtíkù ní ìdìbò kò dára o, síbẹ̀síbẹ̀ ó ń fẹ́ kí wọ́n kéde òun wípé èsì ìbò náà òun ni àwọn èèyàn dìbò yàn. Ẹ̀gbọ́n ìròyìn tó wà lábẹ́ rẹ̀. Wọ́n ní nígbà tó ń fèsì sí ìpẹ́jọ́ tí Àtíkù Abubakar, olùdíje ẹgbẹ́ òṣèlú PDP, àjọ elétò ìdìbò Nàìjíríà INEC wọ́n sọ pé ní ti Àtíkù bó ṣe ń ṣe ń tiẹ̀ wípé bó ṣe lóun lòun borí ìbò náà nítorí pé ó kùnà láti ní ìdá 4 ìbò nínú ìdá méjì nínú mẹ́ta ìpínlẹ̀ tó wà ní Nàìjíríà. Bákan náà ni INEC wọ́n ṣàlàyé ọ̀rọ̀ wípé
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́.
Ẹ má bínú, àníkádókè lọ́hùn ni. Wọ́n ní bákan náà ni INEC tó tẹnumọ́ wípé ìbò náà ó tẹ̀lé ìlànà òfin ètò ìdìbò Nàìjíríà. INEC ní òun tẹ̀lé gbogbo òfin àti ìlànà eléyìí tó yẹ, òun ṣe ojúṣe òun bó ti tọ́ àti bí ó ti yẹ lásìkò kíka ìbò. Wọ́n ní olùpẹ̀jọ́ àkọ́kọ́, ìyẹn Àtíkù, èyí tí àpapọ̀ rẹ̀ jẹ́ mílíọ̀nù 6 àti àwọn nǹkan kan tó lé ní kúkúrú èdè, wọn ló dín díẹ̀ ní mílíọ̀nù 7. INEC ní Àtíkù tó ń lọgun pé awúrúju pọ̀ nínú ètò ìdìbò náà àti àkójọpọ̀ èsì ìbò ọ̀hún, wọ́n ní ó gba iye ìbò tí wọ́n kéde fún òun tiẹ̀. Ọ̀rọ̀ pọ̀ díẹ̀, ọ̀rọ̀ pọ̀ díẹ̀, ọ̀rọ̀ kún bẹ̀ kẹ́kẹ́, ó pọ̀ gan-an.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó.
Làwọn èèyàn wá béèrè pé ẹ̀yin àjọ INEC, ǹjẹ́ ẹ mú lè rí yín ṣẹ? INEC wá fèsì, ó lóun mú lè rí òun ṣẹ fún gbogbo ọmọ Nàìjíríà. Àwọn ṣe é láti ṣètò ìdìbò tí kò lẹ́jà ń bá kàn nínú nípa lílo èròjà ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé BVAS àti ṣíṣe àfihàn èsì ìbò Lórí àtẹ ayélujára. INEC tó ṣàlàyé pé fífi èsì ìbò ránṣẹ́ sí orí àtẹ ayélujára kì í ṣe ara gbèdéke fún kíkéde èsì ìbò lábẹ́ ìwé òfin ìdìbò Nàìjíríà. INEC wá sọ pé òfin náà kò ní ohun kankan ṣe, kò sí lóun ò gbọ́dọ̀ fi èsì ìbò ránṣẹ́ sí orí ayélujára kí ìkéde olúborí ìbò ààrẹ kó tó wáyé. Àjọ náà tó fi kún pé BVAS kò wà fún fífi èsì ìbò ránṣẹ́ sí àwọn arúmọjẹ àtẹ ayélujára bí kò ṣe pé àwọn ṣe nǹkan eléyìí tó yẹ kí àwọn ó ṣe. Àwíjàre ẹgbẹ́ òṣèlú APC rèé. Wọ́n lẹ́gbẹ́ òṣèlú APC pẹ̀lú bí ó ti gbé àwíjàre rẹ̀ eléyìí tí ó tọ ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye ìbò, tó ń tọ awuyewuye gbogbo ìbò eléyìí tó tako olùdíje rẹ̀. Lára àwọn ohun tí àwọn tó ń pe ẹjọ́ tako Tinubu ń sọ ni pé Tinubu kò kójú òṣùwọ̀n láti díje fún ìdìbò ààrẹ náà. Wọ́n ń tọ́ka sí ẹjọ́ náà, wọ́n ń tọ́ka sí ẹjọ́ kan tó wáyé nílẹ̀ Amẹ́ríkà níbi tí wọ́n ti gbẹ́sẹ̀ lé àwọn owó kan nínú àsùnwọ̀n ìfowópamọ́sí rẹ̀. Nínú èsì rẹ̀ lórí ẹ̀sùn yìí, APC ní gbọ́ ìsọ yìí ló pọ̀ jù nínú ìpẹ̀jọ́ àti àwọn ẹ̀sùn tí àwọn ẹgbẹ́ òṣèlú yòókù tí wọ́n ń gbé jáde kò sì lè ṣẹlẹ̀, àti pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ wọ́n ní kò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá. Lóòótọ́ ni ìjọba Amẹ́ríkà gbẹ́sẹ̀ lé owó àsùnwọ̀n kan lórúkọ Tinubu, ṣùgbọ́n wọ́n ní ṣùgbọ́n kí ni ṣùgbọ́n yẹn túmọ̀ sí? APC dáhùn, wọ́n sì sọ̀rọ̀. Wọ́n ní lóòótọ́ ni ìjọba ilẹ̀ Amẹ́ríkà ló gbẹ́sẹ̀ lé owó Tinubu tí ó jẹ́ $460,000, ìyẹn $460,000. Wọ́n ní ṣùgbọ́n ilé ẹjọ́ kò dá ààrẹ tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn náà, wọ́n dá lẹ́jọ́ tàbí bóyá wọ́n dá lẹ́jọ́ lórí ààrẹ tàbí lẹ́bi lórí ìwà ọ̀daràn kankan. Kò sì sí ìgbà kankan tí olùjẹ́jọ́ kejì Tinubu tó san owó ìtanràn $460,000 fún ìwà ọ̀daràn kankan eléyìí tó ní í ṣe pẹ̀lú àìsòótọ́ tàbí ìwà ọ̀daràn kankan nínú ẹjọ́ tí United States of America tí wọ́n ní wọ́n pè é. Ẹ wo ìròyìn yẹn pọ̀ gan-an, ọ̀rọ̀ yẹn kún kẹ́kẹ́ débi pé ó kún bẹ́ẹ̀. Bákan náà, ìròyìn míì ni mo tún rí gbámú lọ́wọ́ òkè ń bí níbi tí wọ́n sọ pé tọkọtaya àtàwọn mìíràn wọ́n ní wọ́n wọ wàhálà fún àwọn ẹ̀sùn ìjínigbé tí wọ́n ń ṣe àti wípé wọ́n tó jẹ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn ṣíṣe. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Èkìtì ti kéde pé ọwọ́ ti tẹ afurasí ajínigbé 10 tí àwọn méje mìíràn pẹ̀lú tọkọtaya kan fún ẹ̀sùn tó jẹ mọ́ ẹgbẹ́ òkùnkùn ṣíṣe àti ìdígunjalè. Ìròyìn sọ pé àwọn afurasí ajínigbé ọ̀hún tí ọ̀kan lára wọn jẹ́ Usman, ẹni tí ìwádìí ní òun ló síwájú lọ ṣèkọlù sí òṣìṣẹ́ àjọ NSCDC kan, Ṣẹ́gun Ayébúlẹ̀, ẹni tí wọ́n yìnbọn pa ní Òkè Àkó lọ́dún tó kọjá. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Èkìtì, Sunday Abutu, nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Adó Èkìtì lọ́jọ́ Ìṣẹ́gun tó kọjá níbi tí wọ́n ti ṣe àfihàn àwọn afurasí náà, ó ní ọwọ́ tẹ Usman nínú igbó kan ní Òkè Akó àbí Òkè Akọ níjọba ìbílẹ̀ Ìkọ̀lé nípìnlẹ̀ Èkìtì. Àbùtù ní tọkọtaya tí orúkọ wọn ń jẹ́ Lateef àti Jùmọ̀kẹ́ ní ọwọ́ tẹ̀ pẹ̀lú afurasí mìíràn tí orúkọ rẹ̀ ń jẹ́ Adémóyè fún bí wọ́n ṣe jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n sì ń ṣe agbátẹrù bí ìjà ṣe ń wáyé lemọ́lemọ́ láàrin ẹgbẹ́ òkùnkùn ẹyẹ àti ayé nílùú Adó Èkìtì. Àwọn ọmọ ogun iléeṣẹ́ ọlọ́pàá RRS àwọn ni wọ́n kẹ́fìn àwọn tọkọtaya tí wọ́n sì jẹ́wọ́ lẹ́yìn ìfọ̀rọ̀wérọ̀ pé àwọn máa ń gbé egbògi olóró náà. Ìròyìn sọ pé nínú àtẹ̀jáde àti nínú ìgbìyànjú wa láti fòpin sí bí ìjà ṣe ń wáyé láàrin àwọn ẹgbẹ́ òkùnkùn ayé àti ẹyẹ, ọwọ́ tó tẹ ọ̀kan lára àwọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Malik. Ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà ni a ká mọ́ àwọn afurasí náà lọ́wọ́ bíi ìbọn àti ọta ìbọn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn afurasí náà, wọ́n jẹ́wọ́ pé òtítọ́ ni pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn òun ni àwọn. Akitiyan wa ó bẹ̀rẹ̀ Láti mú àwọn yòókù láìpẹ́. Ẹ rí i pé kọ́lọ̀ wọn máa ṣọ́ wa pẹ̀lọ́pọ̀lọpọ̀ ìròyìn eléyìí tó kún kẹ́kẹ́. Ìròyìn eléyìí tá a máa fi káàdì rẹ̀ ńlẹ̀ òun ni eléyìí tí ó jáde níbi tí wọ́n sọ pé ìdí tí UK immigration tí wọ́n fi fi àbùkù kan Peter Obi kí wọ́n tó tì mọ́lé fúngbà díẹ̀ rèé. Ìròyìn kan rèé tó tún jáde tó sọ pé ẹni tó jẹ́ olùdíje fún ipò ààrẹ fún ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, wọ́n ló ti ní àwọn òṣìṣẹ́ tó ń rí sí wọléwọ̀de ẹrù àti èrò nílẹ̀ UK, wọ́n ní wọ́n yájú sí o, wọ́n sì fi àbùkù kàn án. Bákan náà ni wọ́n tún ti Peter Obi mọ́lé fúngbà díẹ̀ kí wọ́n tó fi sílẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ló wáyé lásìkò tí gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Anambra náà tó tẹkọ̀ létí lọ sí London fún ọdún àjíǹde. Ẹni tó jẹ́ olùdarí ètò ìpolongo fún ìbò ààrẹ fún ẹgbẹ́ òṣèlú Labour, Dìran Onífádé, òun ló sísọ lójú ọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn nínú àtẹ̀jáde kan tó fi síta. Àtẹ̀jáde náà ní pápákọ̀ òfurufú Heathrow eléyìí tó wà ní UK ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ó fi kún pé ńṣe ni àwọn òṣìṣẹ́ immigration náà ni wọ́n tún gbé olùdíje sí ipò ààrẹ náà lọ sí àhámọ́ lẹ́gbẹ̀ẹ́ kan. Onífádé níṣe ni wọ́n tún fi ọ̀rọ̀ wá Peter Obi lẹ́nu wò tó sì dàbí ẹni pé èèyàn kan ti ń díbọ́n bíi Peter Obi nílùú London. Wọ́n ní kí Peter Obi yẹ̀bá kúrò lórí ìlà kó sì bọ́ sẹ́gbẹ́ kan náà fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ó ní ọpẹ́lọpẹ́ àwọn ọmọ Nàìjíríà tó wà ní pápákọ̀ òfurufú náà bí wọ́n ṣe dìde sí ìṣẹ̀lẹ̀ yìí ló gba Peter Obi lọ́wọ́ àwọn immigration nílùú London. Àtẹ̀jáde náà ó ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ọjọ́ Ẹtì rere lásìkò tí Peter Obi gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú náà tó sì darapọ̀ máwọn èrò tó tò sílẹ̀ fún àyẹ̀wò ìwé ìrìnnà wọn. Onífádé ní àsìkò yìí ni àwọn òṣìṣẹ́ náà ni wọ́n gbá Peter Obi mú tí wọ́n sì ní kó yẹ̀bá kúrò lórí ìlà kó sì bọ́ sí ẹ̀gbẹ́ kan náà fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Wọ́n ní ẹ wá gbọ́ ìdí tí wọ́n ṣe fọ̀rọ̀ wá Peter Obi lẹ́nu wò. Nígbà tó ń ṣàlàyé ìdí tí wọ́n ṣe fọ̀rọ̀ wá Peter Obi lẹ́nu wò, Onífádé ṣàlàyé pé ọkùnrin kan tó ń díbọ́n bíi Peter Obi òun ló ti hùwà ọ̀daràn kan nílùú London. Bákan náà ó ní afurasí náà tún hùwà jìbìtì lóríṣiríṣi lórúkọ Peter Obi. Látìgbà tí afurasí náà sì ti sá lọ, ńṣe ni wọ́n ń di ẹrù náà àtonírúurú ìwà ọ̀daràn yìí mọ́ ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ Nàìjíríà lọ́rùn. Àwọn ìgbésẹ̀ náà ló sì ń tàbùkù Peter Obi àtàwọn ẹbí rẹ̀ pẹ̀lú tó fi mọ́ gbogbo àwọn Obedient Movement tí wọ́n jẹ́ alátìlẹ́yìn rẹ̀. Ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń sọ fún yín, ẹ rí i pé ojoojúmọ́ òun ni èsì ìbò tí wọ́n kéde ní Nàìjíríà, ojoojúmọ́ ló fi ń gbé ọ̀rọ̀ tuntun míì jáde, ojoojúmọ́ ló fi ń gbé àwòrán tuntun míì jáde, ojoojúmọ́ òun ni àwọn tí wọ́n jákulẹ̀ nínú ìròyìn náà ni wọ́n fi dákẹ́. Gbogbo ìgbà làwọn náà ń kílèmọ̀ wípé bí INEC fẹ́ bí wọ́n kọ̀ ọ́ wípé àwọn náà sì ni àwọn borí. Ẹ gbọ́, tí a bá wá bi ẹ̀yin léèrè, ọ̀nà wo lẹ rò pé ìdìbò yẹn tí wọ́n ti dì lẹ́yìn tí wọ́n ti kéde Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, ǹjẹ́ ẹ rò pé ó tún ṣeé ṣe fún àjọ INEC láti dá ọ̀rọ̀ tí wọ́n ti sọ padà bí? Ǹjẹ́ ẹ rò pé ó ṣeé ṣe fún àjọ INEC láti tún sọ pé Tinubu ò wọlé mọ́ bí? Ìdí nìyẹn tó fi jẹ́ pé a máa ń ṣe ládùúà ní gbogbo ìgbà tá a bá wà lórí ètò ìpè tá a bá ń sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, dáadáa tó wà ń bẹ̀ òun lọ́lọ́run á jẹ́ káwa máa bá wọn rí. Ṣé ẹ rí lè tó bá ti jẹ́ aburú, Ọlọ́run ò ní jẹ́ kó kàn wá. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wá. Quadri Hamzat òun ló kọ́ mi. Á tún pàdé tó bá di lọ́la. Ẹ ṣé gan ni, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, Ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.